Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá níkànnì Otasansan TV lórí YouTube. Eléyìí tí a tún ní ká mú wá fún yín, òun náà ni gbígbajúgbajà olórin tàkasúfèé hip hop, ìyẹn Ayọ̀dèjì Balógun, tí àwọn èèyàn mọ̀ sí Wizkid, bó ṣe sọ̀rọ̀ wípé òun faramọ́ bí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe yan Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí wọ́n jọ máa díje ní ọdún 2023 gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti igbákejì rẹ̀ nínú ètò ìdìbò tó ń bọ̀ lójú ọ̀nà. Ayọ̀dèjì Balógun Wizkid ó ṣàlàyé wípé kò sí tó burú nínú bí Tinubu bó ṣe mú ẹni tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, tó sì jẹ́ wípé Tinubu náà ẹlẹ́sìn mùsùlùmí ni. Ó ní èyí kò bọ́nù wípé tó jẹ wá lógún òun náà ni ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n sì máa gbé ìgbé ayé ayọ̀ àti àlàáfíà tí ò dẹ̀ ní sí wàhálà, tí ò ní sí ogun. Ó mú wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ wípé kò sí tó burú nínú kí ẹlẹ́sìn kan àti ẹlẹ́sìn míì kí wọ́n máa gbé papọ̀. Wípé ó wá ní bí àpẹẹrẹ òun gangan bí àpẹẹrẹ, ó ní ìyá àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ni, tí bàbá àwọn sì jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ó ní tó sì jẹ́ pé wọn ò fìgbà kan wọn ò fi jà rí nípa ẹ̀sìn, wípé oníkálukú ń ṣe tiẹ̀ ni, tí kò dẹ̀ sí wàhálà, tí kò sí ìjà láàrin ìyá àwọn àti bàbá àwọn láti ibi ọdún tí àwọn jọ fi gbé papọ̀. Ó ní tí bàbá àwọn tó bá múra mọ́sálásí, ìyá àwọn ó ti mọ̀ pé kò ní sọ̀rọ̀. Tí ìyá àwọn náà tó bá múra ilé ìjọsìn church, ó ní bàbá àwọn kò ní sọ̀rọ̀, látàrí pé wọ́n ti jọ mọ nǹkan tí wọ́n ń ṣe. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wípé òun fi ara mọ́, kódà òun fọwọ́ sí bí Bọ́lá Ahmed Tinubu bó ṣe mú Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí wọ́n jọ máa díje, ìyẹn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Ó ní ó tẹ̀síwájú wípé ètò òṣèlú lóde Nàìjíríà ó ti kọjá ẹlẹ́sìnmẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà. Ó ní tó jẹ wá lógún lọ́wọ́lọ́wọ́ báyìí ní bí orílẹ̀-èdè Nàìjíríà bí yóò ṣe bára dọ́gba pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì lágbàáyé tí wọ́n ti gòkè àgbà. Ó ní kí ọ̀hún orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fi ọkàn balẹ̀, kí wọ́n má wo ti tẹ̀sìn tàbí àṣà tàbí ẹ̀yà, ṣùgbọ́n ẹni tí ó bá ní ìran rere, tó bá sì ní èrò rere fún orílẹ̀-èdè Nàìjíríà pé ní ó yẹ kí á tẹ̀lé, ká sì gbárùkù tì ní dédé àsìkò tí a wà yìí, pàápàá jùlọ nínú ètò ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́dún 2023. Tẹ́ ẹ̀ bá dé gbàgbé, ká máa mú wá sí ìrántí yín wípé Bọ́lá Ahmed Tinubu òní ó jẹ́ olùdíje sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí ó sì ń mú tó sì mú ẹni tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí bíi titi ẹ̀ ní North, ìyẹn Kashim Shettima, gẹ́gẹ́ bí igbákejì tí wọ́n jọ máa díje nínú ètò ìdìbò ọ̀hún. Eléyìí náà ni a gbọ́ lànìkè a sọ fún yín, ká sì mú wá sí ìrántí yín. Ẹ má gbàgbé láti bá ní subscribe síkànnì Otasansan TV lórí YouTube, kẹ́ẹ̀dẹ̀ bá ní máa like àwọn fídíò tí a bá ń gbé wá fún yín, kẹ́ẹ̀dẹ̀ máa bá ní share rẹ̀ kó lè máa rìn jìnnà dáadáa. Ẹ ti mọ̀ yí pé bó ṣe ń lọ òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí láti má jẹ́ kí etí yín ó di, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè yín, ní ìpínlẹ̀, lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Ohun tá a fẹ́ lọ́dọ̀ yín náà ni pé kẹ́ ẹ máa bá ní like àwọn fídíò wa, kẹ́ ẹ dẹ̀ máa bá ní subscribe ẹ̀ sí fídíò sí ìkànnì yìí kó lè bá máa ta sánsán dáadáa gẹ́gẹ́ bí orúkọ wa. Tajudeen Olówó Òkèrè náà ní orúkọ tèmi, olóòtú ní iléeṣẹ́ Otasansan TV lórí YouTube àti Facebook. A wà ní Facebook, a wà ní YouTube, a wà ní Instagram, kódà a tún wà ní Twitter tó fi mọ́ WhatsApp. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o. A máa gbìyànjú láti máa tẹ̀lé rọrùn láti máa mú nǹkan tẹ́ ẹ fẹ́ wá fún yín. Ẹ jẹ́ ká mọ ohun tó tún kù tẹ́ ẹ fẹ́ ká ṣe láti máa mú ìdàgbàsókè bá ìkànnì yìí Kẹ́tún lè máa gbádùn wa dáadáa síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ ká máa fi àsìkò yìí kí yín pé a kú ìmúra gẹ́gẹ́ bí ìkànnì Otasansan TV lórí YouTube, gẹ́gẹ́ bí a sì máa pé ọdún 5, kí máa pé ọdún 5 ní ìkànnì YouTube. A máa pé ọdún 5, ìkànnì Otasansan TV ó máa pé ọdún 5 lórí YouTube, máa pé ọdún 5 nínú oṣù kẹjọ tí à ń wò lọ́nà yìí. Ọjọ́ 9 oṣù kẹjọ òun náà ni a máa pé ọdún 5 tá a ti wà ní orí YouTube. Ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ ẹ fẹ́ láti fi máa tẹ̀síwájú sí i lórí ìkànnì yìí. Kí lẹ fẹ́ ká fi kún? Kí lẹ fẹ́ ká yọ kúrò láti jẹ́ pé kẹ́yìn náà kẹ́ tó máa gbádùn wa dáadáa sí i lórí ìkànnì yìí? Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp tí ó wà ní ojúwòran yín yìí, àbí ní àyè comment àwọn fídíò tí a bá ti ń ṣe. Ẹ jẹ́ ká máa mọ̀. Ẹ sì lè bá wa sọ̀rọ̀ ní orí ímeèlì wa. Gbogbo ẹ̀ náà ni ẹ ti ń wò lórí ìkànnì yìí, lórí fídíò tí ẹ ń wò yìí. Òun náà ni ímeèlì wa, òun náà lẹ̀ ń wò yẹn. Bákan náà ni WhatsApp number wa, òun náà ni ẹ ti ń rí lórí fídíò yìí yẹn. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín o. Thank you, God bless you.